Ah, wàhálà ti ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́. Wàhálà ó ti ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tá bá dẹ̀ ń sọ torí irú àwọn nǹkan báyìí làwa ṣe máa ń sọ fún yín wípé ẹ jẹ́ kí a máa lọ, ẹ jẹ́ kó ní kálukú lọ jórúkọ ìyá ẹ̀. Torí irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State yìí làwa ṣe ń sọ fún yín wípé kò sí nǹkan kan gidi kankan tó lè jáde látara wa Nàìjíríà bí kò ń ṣe pé káwa ọmọ Yorùbá ká máa fojoojúmọ́ kan àgbákò. Kọlọ́hùn rẹ̀ níjà kan àgbákò tẹ̀bítẹ̀bí taratara. Àdúrà ni mo ṣe lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé àdúrà yóò lè ṣiṣẹ́ tí a ò bá tí dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Gbogbo wa la gbọ́ nǹkan tó ti ṣẹlẹ̀. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ tí gbọ́, mo fẹ́ jẹ́ kẹ́ tẹ́tí yín báyìí kẹ́ máa gbọ́. Kí tó lọ, kí tó sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, awuyewuye kan ti ń lọ káàkiri tí gbogbo wa ti ń gbọ́ sí, ṣùgbọ́n mo wọ̀rọ̀ yẹn lọ, mo wò bọ̀rọ̀, mo wá sọ lọ́kàn mi wípé ṣé tìrẹsì bá ń pàkúta, ṣé ṣẹ́nu wèrè láti máa gbọ́? Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State, ẹ wo bó ṣe pa àwọn èèyàn dálẹ̀. Ah, bàbá mi Koiki Media, bàbá mi Koiki Media, you set the pace and we others will follow. Bàbá, mo kí yín, God will continue to strengthen you. Ẹ̀yin náà, ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State. A dẹ̀ ń sọ fún yín wípé ẹ jẹ́ kó ní kálukú lọ jẹ́ orúkọ bàbá ẹ̀. Ẹ jẹ́ kó ní kálukú kó lọ jẹ́ orúkọ bàbá ẹ̀. Ojoojúmọ́ ni Koiki Media ń pariwo, ojoojúmọ́ ni Masbi ń pariwo, ojoojúmọ́ ni gbogbo àwa media ń pariwo. Tá bá dẹ̀ ń sọ fún yín, á dàbí pé a ò mọ̀ nǹkan tá à ń sọ. Ìyá mi Zbest, mo kí yín. Ẹ̀yin náà tún wò nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́, ká dẹ̀ sì máa láwọn ọmọ àlè kan kí wọ́n sì máa sọ̀rọ̀. Bàbá mi Ọláyọmí Kóìkì, God bless you, sir, more respect. Bàbá, mo kí yín, God will continue to strengthen you. Bẹ́ẹ̀ ni, ojoojúmọ́ la fi ń pariwo fún yín, ẹ ò ní gbọ́. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ báyìí. À ń sọ fún yín wípé à kíní yìí ó ń ṣẹlẹ̀ lọ́ọ̀kan bẹ̀ yẹn, ẹ jẹ́ ká ṣe nǹkan tí ó ní jẹ́ ká débí. Ẹ̀ ń sọ wípé ṣèbí bẹ́ẹ̀ yẹn ló ti ń ṣẹlẹ̀, kò lè débí. Ó ti wá débí báyìí, ó ti wá dé igi mú gbogbo wa, òun ló ti dé igi mú wa nísìn. Kí la fẹ́ ṣe sí? Kí la fẹ́ ṣe sí? Ọmọ Adéyẹmọ dìde, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún wa. Ọmọ Adéyẹmọ dìde, wọ́n sacrifice everything tí wọ́n ní. Chief Sunday Igboho stood up. He stood up when there is nobody that is ready to help. Chief Sunday Igboho stood up when any leader in Yoruba land cannot try it. He stood up at the right time. He stood up when we need him. He stood up when we need God intervention. Chief Sunday Igboho has predicted everything that is likely to happen in Yoruba land. Chief Sunday Igboho have predicted all what is happening now. And he stood up with entirety solution. He stood up with final solution. He stood up with the only solution that can be useful. And the solution was brought to him by emeritus merited professor. Emeritus merited professor brought the solution to Chief Sunday Igboho. And Chief Sunday Igboho did what? He create awareness for the solution.
Now, the solution was officially announced by Olayomi Koiki Media. Yes, the solution was officially announced by Olayomi Koiki. Even Chief Sunday Igboho do say it several times pé ọ̀dọ̀ Koiki ni mo pè tí mo fi mọ̀ pa lè ṣe nǹkan báyìí. Kí wá ní nǹkan tó jẹ́ solution tí wọ́n mú wá? The solution is separation. Ẹ tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ o, separation ni solution, nítorí wípé kò sí nǹkan kan tí a lè ṣe tí Fúlàní ò tún ní máa pa wá. Ẹ wò nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ tún gbọ́ nǹkan tó tún ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State. Ẹ̀rù Ọlọ́run bà mí nígbà tí mo gbọ́, ẹ̀rù Ọlọ́run bà mí. Ìgbà tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, àyà mi ṣe gbìm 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 gbìm. Gbogbo àwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, à ń bẹ̀ yín, a ti bẹ̀ yín, a ti pè yín pé kẹ́ dìde, ṣùgbọ́n ọ̀rọ̀ tá à ń sọ létí ẹ̀yin àgbààgbà, ó dàbí ìgbà tó bá ń lu agolo papọ̀ tí ó bá nítumọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi, this is a very very important broadcast. Ẹ bá wa pín. Gbogbo bá ṣe ń pariwo létí ní etí ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, níṣe ló dàbí pé wọ́n ń lu agolo papọ̀. Ṣèbí civilian làwọn wèrè yìí ń pa tẹ́lẹ̀, ṣèbí civilian náà pa, wọ́n tún ti bọ́ sórí àwọn ológun, wọ́n ti bọ́ sórí àwọn aṣọ́bodè, wọ́n ti bọ́ sórí àwọn agbófinró. Ẹ wò wọ́n tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State, nítorí wípé èèyàn complain, nítorí pé èèyàn tẹ̀lé òfin, nítorí wípé èèyàn ò fẹ́ take law to hand. Ṣé ẹni tó tẹ̀lé òfin ṣó jẹ́ kó kú? Ṣé ẹni tí ò fẹ́ take law to hand ṣó jẹ́ kó kú? Èèyàn wò pé a níjọba nílùú, lẹ́yìn tí wọ́n ba ayé èèyàn jẹ́, tó jẹ́ kó provoke, kó bínú, kó ṣìwàwù, ó wò pé òfin wà nílùú, ó wò pé ìjọba wà nílùú. Bàbá mi Ọláyọmí Kóìkí Media, kò ní bàjẹ́ fún yín láéláé. Mo máa ń sọ fún yín pé ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú àgbàlagbà, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fi orí síbi tó yẹ kó rí wà, ká fi ẹsẹ̀ síbi tẹ́sẹ̀ wà, ká lè máa nílọ síwájú. Wẹ́ ìyẹn náà mo sì máa sọ mọ́rọ̀, mo sì máa sọ ọ̀rọ̀ bàbá wa Ọláyọmí Kóìkì. Gbogbo àwọn VN kan wà tí mo sì fẹ́ treat, kọ́ lọ ń fún mi láyè kí n sọ mọ́rọ̀ nísinsìnyí náà ni. À ń sọ fún yín wípé kíní yóò dáa. Èèyàn wò pé òfin wà nílùú, kóun má take law to hand. Èèyàn wò pé alọ́ba nílùú, aníjòyè nílùú, alọ́lọ́pàá nílùú, a ní governor nílùú, a ní commissioner nílùú, a ní commissioner of police nílùú tí a lè lọ fẹjọ́ sùn. If this man knew is going to kpai, ṣé ó máa lọ sí station ni? Ẹni ẹlẹ́ni ó ń dáko, Fúlàní da màálù, wọ́n wá jẹ oko ẹ̀. Ó dẹ̀ wò pé ọmọ Yorùbá lòun, ọmọlúàbí lòun, òun ní àwọn tóun lè lọ fẹjọ́ sùn, òfin wà nílùú, kóun má take law to hand. Ó lọ report ní station. Kábíyèsí Elédùmarè! Ẹ̀yin tẹ́ bá sọ pé Ìgbòho mọ nǹkan tó ṣe, ẹ̀ní délé báyìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dí Chief Sunday Ìgbòho lọ́wọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ dí Ọláyọmí Kóìkì lọ́wọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ dí bàbá Akíntóyè lọ́wọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ dí bàbá Yílóge lọ́wọ́, ẹ̀ní délé báyìí. Ah, èèyàn máa burú o, èèyàn máa burú o. Ah, ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò nítumọ̀? Fúlàní da màálù lọ sóko èèyàn, wọ́n jẹ oko ẹ̀. Ó dẹ̀ wò ó pé kó má take law to hand. Ó lọ fẹjọ́ sùn àwọn ọlọ́pàá. Ọlọ́pàá dẹ̀ sọ fún pé wò kọ́ tó ṣe, kọ́ tó ṣe ò dá.
Kí ló fẹ́ ṣe báyìí? Bàbá mi Ọláyọmí Kóìkì, ah, bí mo ṣe ń rí ní bàbá mi Ọláyọmí Kóìkì, òkò orí mi ń dìde, orí mi ń dìde, ó ń jíjà mi. Ah, èèyàn lọ fẹjọ́ sùn ẹni, kí ni Fúlàní fẹ́ ṣe? Fúlàní sọ pé òkè òun máa sanwó nǹkan tóun bàjẹ́. Èèyàn dẹ̀ wò pé kóun lọ sóko òun, kóun lọ wo one or two things tóun bá lè ṣe níbẹ̀. The next thing ni wípé kí àwọn Fúlàní darandaran darandaran yìí, kí wọ́n dẹ̀ mú, kọ́ dẹ̀ pa nípakúpa, kọ́ dẹ̀ dàbọ̀n bò, kọ́ dẹ̀ ṣoríṣiríṣi nǹkan, kí àwọn tí a rí gẹ́gẹ́ bí agbófinró káwọn náà tún wò páwọn náà fẹ́ lọbẹ̀, wọ́n tún pa wọ́n. Ẹ máa fẹ́ tí ara yín gbọ́, kó má dàbí pé mass bí fake news ti pọ̀ jù, kíníkan kíníkan ti pọ̀ jù. Àwa ń sọ fún yín wípé Chief Sunday Igboho, Ọlọ́run ló fi wọ́n ta wá lọ́rẹ. Ah, Koiki Media, professional journalist mélòó ló lè ṣe nǹkan tí Koiki Media ń ṣe? Bí Koiki ṣe wà ní UK, bẹ́ẹ̀ ni Máyégún náà wà l'abroad. Ṣé Máyégún lè fi time ẹlẹ́fún nǹkan ọ̀fẹ́ báyìí? Professional journalist bíi ti Koiki Media mélòó ló lè ṣe nǹkan tí wọ́n ń ṣe? Mo fi títóbi Ọlọ́run fi búra fẹ́yìn tẹ̀ wò mí. Kò ń ṣe pé nítorí pé Koiki Media wà lórí show yìí. I am saying it the way it is. Ẹ má jẹ́ ká fi ojú sílẹ̀ ká wá máa fi orúnkún tẹ̀lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa wò pé ta la fẹ́ ṣe dáadáa fún, ta la fẹ́ ṣèkọ́ tó dáa fún. Ẹ̀ fi àwọn tó jẹ́ kẹ́ ṣe dáadáa fún, ẹ̀ lọ́ máa ṣèkọ́ fún àwọn tó yẹ pé ọ̀ tí ẹ̀ bá wa ní kọ̀kọ́ ṣe nínú agitation yìí. Tó bá wá yíwọ́ tán, ẹ̀ wá máa pe Kóìkì, kẹ́ máa fẹjọ́ sùn, kẹ́ máa pe lágbájá, kẹ́ máa pe tàmẹ̀jù. Èmi mọ̀ pé Ọlọ́run ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ mo sọ fún yín, nígbà tí Koiki Media kọ́kọ́ ya plan, báyìí ni ká ṣe ṣe kìíní, báyìí ni ká ṣe ṣe, èmi personally mo mọ iye èèyàn tó gbógun dìde. Bẹ́ẹ̀ mo sọ fún yín, anything awareness, Koiki Media ló wà in charge ẹ̀. But nígbà tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé, ah, ṣé òun nìkan ni? Ṣé kíníkan kìnìkan ni? Igbá kan ni, àwo kan ni, wọ́n gbógun dìde. Inú mi dùn pé Koiki Media ṣì wà nínú movement yìí. Wọ́n dẹ̀ ṣe operate bó ṣe operate bọ̀ láti bẹ̀rẹ̀. Most of them, kẹlọ wò wọn, kẹlòmíì ni wọ́n á ṣe show once in a week, once in a month. And this is the best tó jẹ́ wípé on experience, wọ́n ya plan táwa ọmọ Yorùbá lè gbà. Mo fi Ọlọ́run búra fún yín, tó bá yẹ pé bí Koiki ṣe operate ní gbogbo àwa yòókù ṣe operate ní, àti máa gba Yorùbá Nation. Ọlọ́run fẹ́ kọ́ wa lọ́gbọ́n ni. Gbogbo àwọn tẹ kó mílíọ̀nù tẹ torí ẹ̀ ló ṣe jẹ́ pé nígbà tí Mewolaka sọ̀rọ̀, mo sì máa fún Mewolaka náà lè sí o lórí show yìí náà ni. Nígbà tí Mewolaka sọ̀rọ̀, mo rántí many many things. Bó tiẹ̀ jẹ́ pé lórí burúkú lòun, tí rice bá pàkúta kò tọ́ sẹ́nu wèrè. Ìyẹn ọ̀rọ̀ jọ kì í yan ọ̀rọ̀ sí ìkọ́. Bí mo ṣe ń sọ bọ̀, mo máa play nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ State fún yín. Ẹ máa fi etí ara yín gbọ́, kò ní jẹ́ pẹ́lú mi nìkan lẹ ti máa gbọ́. Ọ̀yọ́ State yẹn, a ní Olúwo ń bẹ̀, a ní Aláàfin ń bẹ̀, a ní àwọn mọ́gàjì tó pọ̀, a ní àwọn ọba náà lọ bilẹ̀ bí ẹni ní Ọ̀yọ́ State. Lẹ́ẹ̀gbẹ́ Ọ̀yọ́ State, a ní Ọ̀yọ́, a ní Ọ̀ṣun State. A ní ibẹ̀ láti ní bàbá wa Ọ̀nìrìṣà, a ní governor, a ní commissioner of police, a ní everything, a ní àwọn army. Ẹ wo bó ṣe pa àwọn èèyàn lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ jẹ́ kí n play audio yẹn. Kábíyèsí Elédùmarè, mo gbọ́ audio yẹn.
Speech tó kà.
Nǹkan lélẹ̀ ibẹ̀ lẹ́ ti máa mọ̀ páwọn ará bíi wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ibẹ̀ lẹ́ ti máa mọ̀ páwọn ará bíi, they knew what they are doing. Màá play ẹ̀ fún wá sí. Ok, kẹjẹ́ ká tẹ́tí kí a gbọ́ o.
Àtàná ni mo ti rí o, bọ̀ èmi kémi tó sọ̀rọ̀, mo máa ń like kí n kọ́kọ́ ṣe findings. Ṣé nǹkan yìí correct? Ṣé nǹkan yìí ò correct?
Ìwòsàn mọ̀ pé àwọn kì í hìrà tí ò Ìwérelé ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà, ó ń bọ̀ ilẹ̀ báyìí látàrí pé kíni, àwọn Fúlàní wọ́n ti fẹ́ gba ìjọba ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà, pàápàá jùlọ ní Ìwérelé.
Ẹ máa gbọ́ o.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tí ẹ bá wò ó, ohun tó ṣẹlẹ̀ náà ni pé ọ̀họ̀rí kan ní Fúlàní ni wọ́n lọ jẹ oko ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Ní kété tí wọ́n jẹ oko rẹ̀ lọ́wọ́ wò pé ọba fi ọ̀rọ̀ yẹn tó àwọn agbófinró létí, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà láti fi
Ó fi tó àwọn agbófinró létí.
Àwọn ọlọ́pàá létí. Àwọn ọlọ́pàá sì pe àwọn agbọn tí ọ̀rọ̀ kàn, wọ́n sì pè wọ́n, wọ́n sì jọ sọ̀rọ̀ ní tòbí-nùbí láti pé bí wọ́n ṣe fẹ́ san owó oko tí wọ́n bàjẹ́. Ṣùgbọ́n kò tọ́jọ́ bẹ́ẹ̀ ló tójọ́ kejì sí ọjọ́ kẹta, ẹni tí wọ́n jẹ oko rẹ̀ tó wà fẹjọ́ sùn àwọn agbófinró, báwọn Fúlàní ṣe lọ́ọ́ ka mọ́nu oko nìyẹn, wọ́n sì pa á ni wọ́n pa á lójú ẹsẹ̀ nínú oko báwọn. Tó ẹni tó wá jẹ́ fámìlì ọ̀họ̀rí yìí, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó fi táwọn agbófinró tó pètò káwọn tiẹ̀ lọ ibi tí òkú wà, káwọn lọ fi ibi tí òkú wà pé káwọn tiẹ̀ gbé òkú yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, níbi tí ènìyàn náà bẹ̀rẹ̀ pé tó wọ́n fẹ́ gbé òkú ẹni tí wọ́n pa, bẹ́ẹ̀ ni wọ́n tún dáhùn lára ènìyàn náà, wọ́n tó pèlè kò di méjì bí tó wọ́n bá lọ sí ọ̀rọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tó fi táwọn agbófinró tó pètò káwọn tiẹ̀ lọ ibi tí òkú wà, káwọn lọ fi ibi tí òkú wà pé káwọn tiẹ̀ gbé òkú yẹn. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, níbi tí ènìyàn náà bẹ̀rẹ̀ pé tó wọ́n fẹ́ gbé òkú ẹni tí wọ́n pa, Bẹ́ẹ̀ ni wọ́n tún dáhùn lára ènìyàn náà, wọ́n tó pèlè kò di méjì bí tó wọ́n bá lọ sí gbòòrò, wọn lọ sọ́dọ̀ àwọn agbófinró pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́.
Ṣé ń gbọ́?
Àwọn náà máa lọ sí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Kódà wọn ò tiẹ̀ tí àwọn tó jẹ́ agbófinró yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò tí bọ́lẹ̀ lórí machine tí wọ́n fi ìbọn dá wọn lóhùn.
Ṣé ń gbọ́?
Gẹ́gẹ́ bí nǹkan tá à ń gbọ́, wọ́n tó pa fìjìláńtẹ́ méjì tó jẹ́ ọmọ bíbí ìlú Ìwérelé.
Wọ́n pa vigilante.
Yàtọ̀ fẹ́lẹ̀ yìí, gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, wọ́n tún pa sọ́jà kan gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, wọ́n ní wọ́n tún pa sọ́jà kan.
Òkú méjì ti wà ẹni tó pa tó pa.
Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ìlú Ìwérelé láti àárọ̀, ẹni tẹ bá rí kẹbi kẹpẹ ìlú Ìwérelé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò lè jáde láti àárọ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ń lórí ọ̀fẹ́ láti máa yọjú síta ní ọwọ́ ìrọ̀lẹ́ yìí ni. Ṣé rí ọ̀rọ̀ àwọn Fúlàní, a máa sọ ní gbogbo ìgbà yìí pé ewúrẹ́ ò sọ pé wọ́n ṣe ọmọ ìyá àgùntàn, ṣùgbọ́n àgùntàn ló sọ pé ìyá òun ò bí dúdú. Tẹ́ ò bá gbàgbé, ní ọdún tó lọ, ó lọ bí ọdún tó lọ àti year before the last, a wà nílùú Ìwérelé. Ìlú Ìwérelé náà ni àwọn Fúlàní ni wọ́n ti gé fìjìláńtẹ́ kan ní ọwọ́ méjèèjì. Tí ẹ bá rántí, wọ́n gé fìjìláńtẹ́ kan yẹn, fìjì ẹ̀, wọ́n gé ní ọwọ́ méjèèjì, tó jẹ́ pé látàrí ibẹ̀ àwọn Fúlàní náà ló ṣe lé yẹn. Lọ́dún tó kọjá lọ, àwa náà lọ sílùú Ìwérelé níbi tí wọ́n tún pa ọkùnrin kan látàrí pé wọ́n fi màálùú jẹ oko rẹ̀.
Ṣé ń gbọ́?
Ìpètò kí ló dé tẹ̀ ń fi màálùú jẹ oko òun? Ibẹ̀ náà ni wàhálà ti bẹ̀rẹ̀ tí wọ́n sì tún fi tí wọ́n tún pa ènìyàn. A lọ sílùú Ìwérelé, ẹni tó jẹ́ àbúrò ẹnìyẹn, a fi ọ̀rọ̀ wa lẹ́nu wò nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, ohun tó ṣẹlẹ̀ nílùú Ìwérelé lọ́wọ́lọ́wọ́ náà là ń ṣàlàyé fún yẹn tó pé ìlú Ìwérelé, àwọn èèyàn ò láǹfààní láti jáde látàárọ̀, pàápàá jùlọ látàná. Ohun tí mò ń sọ fún yìí, àná sẹ́ni náà lè ṣẹlẹ̀ náà.
Bàbá mi Koiki Media ní, "I remember that man that both hand cut. How governor must act and protect our people." Bàbá mi Ọláyọmí Koiki, ẹ fi wọ́n sílẹ̀, wọ́n máa ní sense. Olórí burúkú ọmọ tó ń pè ní Mewọ̀láká tó ń sọ̀rọ̀ yìí, ọmọ Iléṣà ni o. Ẹ̀yin èèyàn wa, mélòó ni Iléṣà sí Ìwérelé? Ìwérelé wà ní Ọ̀yọ́, Iléṣà wà ní Ọ̀ṣun. Ìwérelé sí Iléṣà kò ju bí àbí 30 to 40 minutes drive lọ. Iléṣà sí Ìwérelé kò ju bí àbí 30 minutes drive lọ.
Yìí látún ti wá rí ọmọ àlè tó ń pera ẹ̀ ní Mẹ́wọ̀ọ́láká, àbí kí ló ń pera ẹ̀, ọmọ àtòkò jẹun yẹn. Ẹ ti ẹ̀ dúró náà, ṣé Mẹ́wọ̀ọ́láká yìí, ṣé ó ní tìjú ṣá? Ṣó ní tìjú? Torí mi ò gbà kó ní tìjú. Ọmọléṣà ni ẹ́ ní Ọ̀yọ́, ní Ọ̀ṣun State. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn ní Ọ̀yọ́ State. Ṣáfẹ́ sọ pé Mẹ́wọ̀láká fẹ́ jẹ́ kó pa àwọn ará Ọ̀yọ́ tán, káwọn ará Ọ̀ṣun wá take over Ọ̀yọ́ ni? Torí kò yé mi. Ṣáfẹ́ sọ pé lórí burúkú ọmọ tó ń pè ẹ̀ ní Mẹ́wọ̀láká yìí, ṣáfẹ́ sọ pé ó fẹ́ jẹ́ kí wọ́n pa gbogbo àwọn tó wà lọ́yọ́ State, kí àwọn Ọ̀ṣun wá take over bẹ̀ ni? Torí kò yé mi. Tó fi ń ṣẹnu gbàgà, tó ń ṣẹnu pàtà. Mo tiẹ̀ sì ń bọ̀ wá báyìí, jẹ́ ká pìlè lè tán. Ó máa ń ṣe bẹ́ẹ̀ mọ̀.
Ẹsẹ̀kẹsẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ náà tó wa létí, nítorí pé àwọn ẹlẹ́rìí méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, a sì rí pé ọ̀kan náà ni wọ́n jọ ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, àwọn army wọ́n ti wà ní ìlú Ìwéré-Ilé látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀yin orí adé ọrùn ìlẹ̀kẹ̀, ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé bó ṣe máa ṣẹlẹ̀ lọ́rí? Gbogbo ìgbà náà ni mò ń rántí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Káwọn nǹkan báyìí má bàa máa wáyé náà ni ọkùnrin yìí ló fi dìde nígbà náà láti pé ó tako àwọn Fúlàní afẹranjọkọ yìí. Nítòótọ́, ẹ̀yà onírúurú ẹ̀yà ló ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí òfin sì gba ifa ìgbà ẹ̀yà kọ̀ọ̀kan láti gbé nígbé ayé àlàáfíà. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yà kan bá ń da ẹ̀yà kan láàmú, ẹ̀yà kejì láàmú, ṣé mọ̀ pé nǹkan tó burú jù ni? Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí dà wá láàmú ní ilẹ̀ Yorùbá. Ṣe rí pé nǹkan tó lágbára ni? A sọ pé kí Fúlàní má gbélẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìbágbé Fúlàní tó ti bẹ̀rẹ̀ sí mú nǹkan míì lọ́wọ́, torí pé wọ́n ń pa àwọn èèyàn wa látàrí pé wọ́n ń jẹ oko. Tó bá yẹ pé àwọn bá ní, tó yẹ pé Yorùbá tàbí anybody tàbí àgbẹ̀ ló bá fi ló ṣe jàǹbá fún màálù wọn, èyí náà mọ bí ọ̀rọ̀ ṣe máa rí. Oko ò lọ bá Fúlàní o, oko ò sì lọ bá màálù, màálù ló lọ bá oko. Ìjẹ́bi ni láti pé kí Fúlàní fẹ́ràn jọkó yìí, kéèyàn ó sì ṣàlẹ́jì Fúlàní yẹn pé akílódé wáyé tẹ̀ fi fi màálù jẹ oko o? Eléyìí wọ́n dárọ̀ sí náà ni wọ́n fi pa ẹni yìí. Ó ṣe méní kò ṣe méjì, àwọn tí ẹ̀mí wọn ti bọ́ nílùú Ìwéré Ilé láàrin ọdún 2 sásìkò yìí, ó máa ti lọ bíi 8 tí ò bá jù bẹ́ẹ̀ lọ. Eléyìí ló ń kọ wá lóminú. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá fẹ́ rin àgbègbè náà, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Àfihàn táwọn mú àyíká fi dẹ́rù bá ẹnikẹ́ni, nítorí pé péjì yìí kò sọ́pọ́ọ̀tì violent, ilẹ̀ sí pé àfi ń dẹ́rù bá ẹnikẹ́ni. Ṣùgbọ́n gbogbo ohun gbogbo tó bá jẹ́ kàyéfì fúnni, tó jẹ́ pé náà la máa fi sọ pé béèyàn bá kó bọ òrìṣà, béèyàn bá kó ra òrìṣà àjèjì, tó bá pẹ́ bóyá yóò máa gbẹbọ lọ́wọ́ ẹni. Òrìṣà àjèjì tí a kówó rà láwọn àgbègbè wa, òun ló bẹ̀rẹ̀ sí gbẹbọ lọ́wọ́ wa yìí. Kí ló wá dé tí Fúlàní wá jọba mọ́ ọ̀ràn Yorùbá lọ́wọ́? A sọ pé kí Fúlàní má gbélé Yorùbá, a sọ pé kí Fúlàní kó má gbé inú igbó tí wọ́n gbé. Ṣùgbọ́n eléyìí tí ò ní lè rọgbọ náà ni pé kó máa rí èèyàn látàrí pé wọ́n jẹ oko wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí pa wọ́n. Nǹkan tó lòdì gbáà ni, nǹkan tó lòdì gbáà ni. Òfin orílẹ̀-èdè Nàìjíríà ò fi àyè gbà á láti pé kí ẹnìkan kó máa pa ẹnìkejì rẹ̀. Nǹkan tó burú gbáà ni. Ẹ náà gbogbo bó ṣe ń ṣẹlẹ̀, àwọn àlejò tá a gbà sáwọn àgbègbè wa, àwọn náà ló ti bẹ̀rẹ̀ sí ṣekú pa wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó kàn ló mọ̀, ẹni tí ó kàn lọ́la ta ló lè sọ ọ́? Nítorí náà, ìlú Ìwéré Ilé ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà lọ́wọ́lọ́wọ́ báyìí ó ń gbóná. Àfidẹ́rù ẹnikẹ́ni, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ náà là ń wí. Ẹni tẹ bá rí ẹbí léèrè ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà ní ìlú Ìwéré Ilé, ohun tó ń ṣẹlẹ̀ náà nu, torí pé àwọn Fúlàní wọ́n ti fẹ́ gbàjọba ní ìjọba ìbílẹ̀ Ìwájọwà, wọ́n sì ń pa àwọn èèyàn nípakúpa látàrí pé wọ́n fi ẹran jọko, tí wọ́n sì ń ṣàlẹ́jọ wọn pé wáyé tẹ̀ fi fi ẹran jọko. Wọ́n sì kọ́rọ̀ yìí lọ sọ́dọ̀ ọlọ́pàá láwọn agbófinró, wọ́n sì sọ́tù bí ìlú wípé àwọn sanwó damages yẹn, malicious damages tí nǹkan tó ṣẹlẹ̀.
Lẹ́yìn ẹ̀ náà la gbọ́ pé àwọn Fúlàní wọ́n lọ bá ènìyàn ní oko padà, wọ́n sì pa á. Àwọn èèyàn rẹ̀ tó tún gbọ́ pé àwọn tó lọ síbi òkú bíi tí ẹnì yìí kú sí, wọ́n tún pa ẹni náà, wọ́n tún yìnbọn lù. Lẹ́yìn eléyìí náà.
Ẹ máa gbọ́ o, wọ́n pa èèyàn sínú oko ẹ̀ bí ọ̀tà sílẹ̀. Wọ́n pa èèyàn sínú oko ẹ̀ nítorí wọ́n sọ pé kílẹ̀tẹ̀ ń fẹ́ wọn jẹ èrè oko ni. Wọ́n pa ẹni tó tún fẹ́ lọ gbé òkú ẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún pa. Vigilante tó fẹ́ lọ kókó lọ nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n tún pa. Ọlọ́pàá ẹ̀ army tó tún wá bẹ́ẹ̀ pé káwọn wo táwọn bá lè rí kọ̀ọ̀kan ṣe sí, wọ́n tún pa. Now
Wọ́n lọ sọ́dọ̀ àwọn agbófinró láti fi nǹkan tó tó wọn létí, nǹkan tó ṣẹlẹ̀ láti fi tó wọn létí. Lẹ́yìn ọ̀rẹ́yìn báwọn Àmọ̀tẹ́kùn, àwọn fìjìláńtẹ́ wọn lọ ṣẹlẹ̀ nínú àwọn fìjìláńtẹ́, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, wọ́n tún mú èèyàn méjì balẹ̀. Àtúngbọ́ wípé wọ́n mú sọ́jà kan náà balẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́.
méjì náà àwọn
Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, wọ́n láwọn sọ́jà wọ́n ti wà bìbà ní ìlú Ìwéré-Ilé pẹ̀lú ohun tó ṣẹlẹ̀. Eléyìí ò jẹ́ kí àwọn èèyàn láǹfààní láti jáde láti àárọ̀ àná ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. So gbogbo ẹ̀yin, nítorí náà la fi rọ ìjọba, ẹ dákun, ní ìjọba ní ìjọba ìbílẹ̀, ìjọba ní ìpínlẹ̀, ìjọba ní federal level, ẹ dákun, ẹ bá wá ojútùú sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbọmọgbọmọ àwọn Fúlàní yìí ti pọ̀jù, wọ́n sì ṣekú pa àwọn èèyàn, wọ́n ń ṣekú pa àwọn èèyàn. Eléyìí sì lágbára, eléyìí lágbára, nítorí pé ìwà tó wọ́n wù yìí, ìwà kí wọ́n mú ogun wọ̀lú náà lélẹ́yìí. Ẹ dákun, nítorí pé ìran Yorùbá, ìran tó yẹ pé wọ́n ní sùúrù ni, ìran tó sì fẹ́ràn àlàáfíà ni.
Sùúrù ta ni?
Ìran Yorùbá, ìran tó sì
Sùúrù ta ni tó ń bá nǹkan jẹ́?
Àlejò bí kí ló wá dé tó jẹ́ pé àwọn àlejò wọ́n máa ṣekú pa àwọn onílé? Eléyìí náà la ní ká fi tó yín létí lẹ́sẹ̀kẹsẹ̀. Bí wọ́n ṣe fi tó wa létí náà là ń sọ, nítorí pé onírúurú ìpè láti gbà, ìpè tá ti gbà lónìí ó ti lé ní 6, tó ti jẹ́ pé lórí ọ̀rọ̀ kan náà ni ọ̀rọ̀ wọn ò sì tà sí. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo àwọn tá a bá níyàn nílùú Ìwéré, ẹ jẹ́ ká pè wọ́n, ká bà wọ́n nìkọ́. Ẹ dákun torí Ọlọ́run, nítorí pé ìlú bẹ̀yẹn náà nísìnyí ó ti mú ìbẹ̀rù bá onílé àti àlejò tó wà ń bẹ̀. Orí adé, mo kì í oníwèrè ti ìlú Ìwéré-Ilé tó lágbára Ọlọ́run, Ọlọ́run bá wa tó. Ṣùgbọ́n ẹ̀yin ìjọba wa nílẹ̀, ìyẹn ìjọba local government, state government and the federal level, ẹ bá wa wá ojútùú sọ̀rọ̀ yìí, nítorí pé àwọn ènìyàn, ìwà tó ń hù yìí ó ti wá lágbára jù, ó ti dókun ẹ̀mí àwọn èèyàn, tó sì jẹ́ pé wọn ò fẹ́ faradà mọ́ ìbágbé wọn pẹ̀lú àwọn Fúlàní afarajọkọ yìí. Ó dàbí pé wọn ò fẹ́ faradà mọ́. Eléyìí ti lágbára jù. Eléyìí náà la ní ká fi tó yín létí bó ṣe lọ náà ló. Lágbára Ọlọ́run, àní ṣìrìn. Ẹni tí a dágbére fún òun mọ ibi tá a lọ. Wọn bá tó kù tọ́dún yóò fi parí, ibi ò ní bá yín, ibi ò ní bẹ́ẹ̀ mi náà. Ẹ dákun, ẹ bá a ṣí ẹ broadcast yìí dé ọ̀dọ̀ gbogbo àwọn tó yẹ kí broadcast kó dé. Ẹ bá a ṣí rẹ̀ dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá a ṣí rẹ̀ dé ọ̀rẹ́ ibi tó yẹ àwọn ìjọba wa federal level, ibi tí wọ́n ti rí, nítorí pé ọ̀rọ̀ Fúlàní yìí ó ti di gbọmọgbọmọ. Eléyìí sì ni Sunday Igboho jáde sí gbà yẹn tí wọ́n ní kó mú
Ó ní ẹlẹ́kejì tó máa dárúkọ bàbá.
Ti bẹ̀rẹ̀ yìí o.
Very good.
Ṣe mọ̀ pé lè tó lọ ìlú Ìgàngàn ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá náà ló ti ṣẹlẹ̀ lemọ́lemọ́. Àwọn ará Ìgàngàn ń ò fà gba irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Kódà gan, Fúlàní tí ó kọjá nílùú Ìgàngàn yóò múra, wọn ò tiẹ̀ bí babalá Fúlàní kan tí ó kọjá nílùú Ìgàngàn lọ́wọ́ báyìí.
Ṣé ń gbọ́? Ẹ pariwo Ìgbòho Òòṣà.
Divert bí àṣà wọn òyìnbó, wọn ti wá sí agbègbè.
Ẹ pariwo Ìgbòho Òòṣà sí comment section ká máa gbọ́. Ẹ ṣe gbòòsà méje fún bàbá. Gbòòsà, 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 Ìgbòho Òòṣà. Ẹkù mo máa ń sọ fún yín wípé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rírin ká ní arẹ́rin. Ṣèbẹ́ gbọ́ngàn tí màá fi parí ọ̀rọ̀? Ṣèbẹ́ gbọ́ngàn tí màá fi parí ọ̀rọ̀? Ó ní látìgbà tí Chief Sunday Igboho tí wọ́n ti lọ sí Gàngán, wọ́n ní kò sí Fúlàní tó bí aláìyá ẹ̀rẹ́ kó gba Ìgàngán kọjá. Wọ́n ní Fúlàní tó bá máa gba Ìgàngán kọjá, bóyá governor fúnra ẹ̀ ló fẹ́ mú kọjá. Kí ló fẹ́ wá mú ní Gàngán? Gbogbo nǹkan tí àwọn olórí burúkú tó ń pera wọn kan tí wọn ò tó, nǹkan tí wọ́n ń rí lélẹ́yìí tó fi ń lara Ìgbòho. Nǹkan tí wọ́n ń rí lélẹ́yìí tó fi ń lara Ìgbòho kò yí sí kí gbogbo ìran Yorùbá máa wárí fẹ́yàn tí ò ṣe governor, tí ò Ṣe president, tí ó kìí ṣe senator, tí ó ṣe senator, tí ó kìí ṣe kankan, kí gbogbo ìran Yorùbá wá máa wárí fún ẹ, wá sọ pé kọ́ máa jòwú. Ẹ tún bá mi ṣe gbòsà mẹ́ta, gbòsà, ẹ gbòsà, ẹ gbòsà, ẹ pariwo Ìgbòho òòṣà, ẹ pariwo Ìgbòho òòṣà. Ah, general actor gbogbo ilẹ̀ Yorùbá, ẹ rí pé Ìgbòho tiẹ̀ tún wá síbi tí kò ìdí ṣẹlẹ̀ o. Kò ṣe rí pé indirectly ẹni yìí ó ń dọ́gbọ́n sunkún sí Ìgbòho lọ́rùn ni. Indirectly, àwa get message yẹn. Mi ò mọ̀ tí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa náà bá get message yẹn. Èmi get message tó wà bẹ́ẹ̀. Ẹni yẹn dọ́gbọ́n sunkún pé Ìgbòho jọ gbà wá o, bọ̀ kò lè sọ direct, kò lè ṣe kí ni, kò lè sọ kó má dàbí pé máa bí àsọdùn ẹ ti pọ̀ jù.
Ìjọba ní local government, state government and the federal level, ẹ bá wa wá ojútùú sọ̀rọ̀ yìí, nítorí pé àwọn ènìyàn, ìwà tó ń hù yìí, ó ti wá lágbára jù, ó ti dókun ẹ̀mí àwọn èèyàn, tó sì jẹ́ pé wọn ò fẹ́ faradà mọ́. Ìbágbé wọn pẹ̀lú àwọn Fúlàní afẹranjẹko yìí, ó dàbí pé wọn ò fẹ́ faradà mọ́. Eléyìí ti lágbára jù. Eléyìí náà la ní ká fi tó yín létí bó ṣe ń lọ náà ló lágbára Ọlọ́run àní ṣìrìn. Ẹni tí a dágbére fún òun mọ ibi tá a lọ. Wọn bá tó kù tọ́dún ló fi parí. Ibi ò ní bá yín, ibi ò ní bẹ́ẹ̀ mi náà. Ẹ dàpọ̀, ẹ bá a ṣí ẹ̀ broadcast dé ọ̀dọ̀ gbogbo àwọn tó yẹ kí broadcast kó dé. Ẹ bá a share rẹ̀ dé ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ bá a share rẹ̀ dé ọ̀rẹ́ ibi tó yẹ àwọn ìjọba wa federal level tí ó ti rí, nítorí pé ọ̀rọ̀ Fúlàní yìí ó ti di gbọmọgbọmọ. Eléyìí sì ni Sunday Igboho jáde sí ìgbà yẹn tí wọ́n ní kó mórí wá kó lọ fọ̀rọ̀ lẹ̀. Òun náà ló ti bẹ̀rẹ̀ yìí o. Ṣé mọ̀ pé lè tó lọ ìlú Ìgàngàn ní ìjọba ìbílẹ̀ Ìbàràpá náà ló ti ń ṣẹlẹ̀ lemọ́lemọ́. Àwọn ará Gàngàn ń ò fà gba irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Kódà gan, Fúlàní tí ó kọjá nílùú Gàngàn yóò múra. Wọn ò tiẹ̀ bí babalá Fúlàní kan tí ó kọjá nílùú Gàngàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n wọ́n ti divert bí àṣà wọn òyìnbó, wọ́n ti wá sí agbègbè ìlú Ìwéré. Ọṣẹ tó sì ti ṣe lẹ́nu bí ọdún 2 nílùú Ìwéré yìí, ó lágbára púpọ̀. Ẹ̀mí tó sì ti sọnù látàrí àwọn Fúlàní afẹranjọkọ̀ tó ń pààyàn yìí, tí n bá tí a bá kà lé ní èjì, ó máa ti lọ bíi 10, ó ti lọ bíi 10. Tí èèyàn bá wá pé 20 nínú ìlú kan, tí 10 bá kúrò ń bẹ̀, ṣé wọ́n ń pọ̀ sí ni àbí wọ́n ń dínkù? Ẹ dẹ́kun, ẹgbà wá o, ẹ bá ṣe ẹ̀bùrúkàsí ohun tó ń ṣẹlẹ̀ nílùú Ìwérelé ní ìjọba ìbílẹ̀ Wájúwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ náà lálẹ́ ká fi tó yín létí o. Ẹ ṣé púpọ̀.
Ṣèbẹ́ gbọ́ nǹkan tẹ́ni ẹ sọ, ó ní Fúlàní tó bá máa wọn bí aláìyá Fúlàní rẹ̀ kó gbà Gàngán kọjá látìgbà tí Sunday Igboho ti ṣẹ́gun wọn níbẹ̀. Ah! Eléyìí wá lẹ́yìn àgbàlagbà kan wá rí tẹwàá wò wípé kó lọ mọ́rí wá, kó lọ mọ́rùn wá. Nísìnyí mo fẹ́ ìpele ìkíní ní gbogbo tá ń gbọ́ látàárọ̀ yẹn o. Bó ṣe ń dìjà rèé o, bó ṣe ń dìjà rèé o, bó ṣe ń dìjà leléyìí o. Jẹ́jẹ́ ní Ìgbòho jókòó. Ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ jọ̀ọ́, kọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó bá ọ̀tá mi nínú jẹ́ gan láì kìí ṣe mi, torí wípé kò jẹ́ kí nǹkan báyìí máa ṣẹlẹ̀ mọ́. Gbogbo wa láti mọ iyì Chief Sunday Igboho báyìí. Gbogbo wa láti mọ iyì Chief Sunday Igboho pẹ̀ládúrù afọ́jú, ẹni tó fọ́ lójú, tó fọ́ nímú, tó fọ́ lẹ́nu, tó fọ́ létí gan, ó mọ̀ pé Ìgbòho number one ní gbogbo ilẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ tí mo dẹ̀ fẹ́ sọ yìí, ah, must be lóòótọ́ wọ́n ti ní ká má sọ̀rọ̀ sẹ́yìn àgbàlagbà, ṣùgbọ́n màá pè yín ṣàkíyèsí, mo máa pè yín ṣàkíyèsí. Kí n tó wá bọ́ sí orí àkíyèsí, ẹ jẹ́ àkọ́kọ́ dókè ọ̀hún náà.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí wọ̀wọ́ ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàwó ìgbẹ́dànù ohun Kan náà sì tún ní o. Ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. Máa tún máa ṣiṣẹ́ fún láti ìyẹ́ ìṣòro àìlèmísókè sódò dáadáa. Láàólà Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer. Gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́. Egbògi Láàólà Bitter Tea nìjọ ìgbòlùwà. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Láàólà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 0802
Bàbá mi Ọláyọmí Kóìkì, bàbá àgbàlagbà.
5000. Egbògi Láàólà Bitter Tea, ewé àti egbò pọ́nbélé ló fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Òwúrọ̀ lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Bàbá mi Ọláyọmí Kóìkì, ọwọ́ yín láti bá bàbá ní must be kí ni bàbá sọ náà? Wọ́n ní must be great knowledge and analysis. Security of our people is vital. Ọláyọmí Kóìkì wọ́n ní ẹ̀sà. Bàbá, mélòó lára wé mi wájú yín? Bàbá, àwa máa ń jókòó tí ìyá máa ń mú báyìí àtìwé nì. Kóìkì Media tájọ máa kó apá wájọ máa kó yányán, èmi gbà fọ́gá mi o. Now, ìpele kejì lélẹ́yìí. Ah, bàbá mi ní let remember to support my bàbá àbí kọ́ ṣàánú mi bọ̀ ju gbogbo ẹ̀ náà lọ. Ojú òní tí ẹ̀yìn náà. Now, pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ tún ti ń flag ẹ̀, ẹ tẹra mọ́, ẹ tún ti ń flag ẹ̀ àti 38, ẹ ti já wá 12. Kódà kò bá jẹ́ bàbá mi Kóìkì nìkan ló ń wò, kò sọ̀rọ̀ ohun tẹ́mi. I believe I'm talking to great peoples. Èrò kọ́ la fẹ́, èèyàn la fẹ́. Èrò kọ́ la fẹ́, èèyàn la fẹ́. Ọ̀tọ̀ jẹ́ lè yan, ọ̀tọ̀ lérò. Now, Chief Sunday Igboho jókòó jẹ́jẹ́ wọn. Ẹ jọ̀ọ́, ó ní audio kan tí mo fẹ́ play. Ah, mi ìdẹ̀ fẹ́ kọlu àwọn àgbàlagbà kankan o. Kò dẹ̀ sí bí mo ṣe máa, kò sí bí mo ṣe máa treat kíní yìí tí mi wẹ́ ẹ̀ máa fọgbọ́n gbọ́n ṣe. Ẹ jẹ́ kí a gbọ́ audio yìí.
Ẹ̀rín pa mí nígbà tí mo rí speech tó kà. Bí mo ṣe rí speech tó kà tó address àwọn èèyàn, mo ní wọ́n ti tan máa yí pé gbogbo èèyàn ló dúró dé, pé gbogbo Nàìjíríà ló dúró dé. Òun náà ti believe wípé gbogbo ìlú, gbogbo Nàìjíríà ló wá máa jubilate. Look at what happened. Òun gan wá di realize pé speech tóun tiẹ̀ ṣe, kò tiẹ̀ sẹ́ni tó ń dúró dé òun, kò tiẹ̀ sẹ́ni.
Olórí burúkú ni ẹ́ léwọ̀láká tí ẹ̀ dúró ná. Ṣé o ò ní tìjú ni? Ṣé ń jọ tí wọ́n ń pín ìtìjú, o ò sí nílé ni? Torí mo ní láti béèrè, ṣé ọjọ́ tí wọ́n ń pín ìtìjú, o ò sí nílé ni? Number one, oní Chief Sunday Igboho ka speech, wọ́n ti believe pé everybody ló dúró dé àwọn. Ó gbọ́ speech tí wọ́n kà ní? Ṣé speech tí wọ́n kà, ṣé wọ́n sọ níbẹ̀ páwọn lọ sẹ́niwìẹ̀, àbí ṣé wọ́n sọ níbẹ̀ pé káwọn èèyàn wá dúró dé àwọn? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin tí ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan yìí, ẹ̀yin lè máa ń fẹ́ dá nǹkan rú? Jẹ́ kí shock ẹ. Ìtókùn tí ilẹ̀ á fi ṣú, tó máa fi ṣú yìí, tí Chief Sunday Igboho bá sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá, ó yá, ẹ lọ dúró dè mí ní Sẹ́mẹ̀, tàbí ẹ lọ dúró dè mí ní Ìkẹjà, tàbí ẹ lọ dúró dè mí ní kinní kan, ó máa rò páwọn èèyàn ti dúró bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀. Torí mi Fẹ́ sọ̀rọ̀ tó wọ́n fẹ́ jẹ́ kí n kọlu àwọn kan. Ṣó mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ mentor yín náà, wọn ò kàwé? Àwọn mentor yín ẹ, àwọn bàbá yín tẹ̀ǹtẹ̀lé, ṣó mọ̀ pé àwọn gan ò lè dá ka ABC to Z? Torí tó bá jẹ́ pé àwọn bàbá yín lè ka ABC to Z, ṣé bàbá yín tí wọ́n ń tẹ̀lé káàkiri, ṣó lè ka speech tí wọ́n kà yẹn? Tó bá jẹ́ pé àwọn bàbá yín ń kàwé ni, ọ máa lè sọ fún wọn náà kó gbọ́dọ̀ kàwé. Torí tó bá jẹ́ pé o kàwé ni, ó máa gbọ́ nǹkan tó wà ní speech yẹn, ó máa mọ̀ pé it is just an appreciation speech. It is just an appreciation speech. Ó tán. Wọn ò dẹ̀ ever mention ẹ̀ wípé àwọn lọ Germany. Bó tiẹ̀ jẹ́ pé àwa ta jọ́mọ wọn, a mọ bó ṣe ń lọ. A ò sọ fún ẹ̀dá Ọlọ́run kan wípé bàbá lọ Germany. Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pariwo Saheed Shittu, ẹ Ìgbòho ní kí Saheed wá dúró ní òun kìnnìkan kìnnìkan. Ẹ jẹ́ kí n shock yín. Saheed, Chief Sunday Igboho àti Saheed Shittu, wọn ò jọ rìn. Airport ni wọ́n ti pàdé. Airport ni wọ́n ti pàdé. Plane pa wọ́n pọ̀ ni, torí pé àwa làwa sí bàbá lọ. Plane pa wọ́n pọ̀ ni. So fún ẹ̀yin tẹ́ tí ń send oríṣiríṣi voice note, tẹ́ ń send ọ̀rọ̀ àlùfàǹsá, tẹ́ ń ṣe oríṣiríṣi, plane ló pa wọ́n pọ̀. Airport ni wọ́n ti pàdé. Ṣé nígbà tó wá pàdé ní airport, tó dẹ́ kí wọn, tó ṣe gbá, ṣé kó má dá lóhùn ni? Gbogbo wa la mọ̀ pé Chief Sunday Igboho, ẹnìkan tó alára tó alára ni bàbá wa Chief Sunday Igboho. Alára ni wọ́n. Àti wípé mo rò pé ó jẹ́ kí gbogbo wa mọ̀ wípé tí ó bá ní bó ti jẹ́, obìnrin kì í jẹ́ kúmólú. Number one, Saheed Shittu ò bá wa ṣe Yorùbá Nation. Saheed Shittu kò sí ní 1 to 1 million àwọn tí Ìgbòho ń ṣe pẹ̀lú. Saheed Shittu dàbí boy sí Ìgbòho ni. Saheed Shittu is like a boy, not friend. Ṣé mọ̀ tí wọ́n tó bá sọ pé boy, boy last year o, Saheed Shittu ó sì nínú 1,000 náà wọ́n ti ṣe Sunday Igboho ń bá ṣe tí wọ́n lè wà ní calibre tó fi jóun lọ máa pè kó wá pàdé àwọn Ṣàngó apá bàtà apàjọwọjọwọ etí. Ẹ bá mi pín broadcast kó lọ viral. Ẹ̀yin tẹ́ ń sọ wípé Saheed Shittu lọ pàdé Chief Sunday Igboho, you all get it wrong. Àwa làwa sí bàbá lọ airport tí wọ́n fi travel. Airport ni wọ́n ti pàdé Saheed Shittu. Ṣé gbọ́tọ̀ wá pàdé ẹ̀ ní airport, ṣé kọ́ ṣe bẹ nípa wò wọ́n ni? Gbogbo wa la mọ̀ wípé nínú quality of a good leaders, you must have a forgiving spirit and you must never forget. Ara àwọn quality tí Dúpẹ́ Onítìrí òní nìyẹn tó jẹ́ kó jì sọ́fì ayé. Forgiving is one of the most important quality of a good leader in a good leadership. Leadership without forgiving spirit is zero. As a leader, you must forgive everybody, but you must not forget anything. Bàbá wa sí Sunday Igboho náà sọmọ kékeré. Ah! Kọ́lọ́ máa mú wa ní. Ah! Ìgbòho, Ìgbòho. Mo máa ń tẹnu mọ́ kinní kan. Mo sọ fún wa, mo ní Chief Sunday Igboho, Ọlọ́run ló mú wọn sí Bẹ̀nẹ̀. Ìgbà tó dẹ̀tọ̀ àsìkò, Ọlọ́run fi wọ́n sílẹ̀. Ṣe báwa Yorùbá náà la máa ń sọ pé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú sígbà tó bá wù.
Ọlọ́run ló fi wọ́n pamọ́ sí Bẹ̀nẹ̀. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ẹ sọ fún mi, tí nǹkan tó ṣẹlẹ̀ yóò bá ṣẹlẹ̀, kí lẹ rò pé kò bá ti ṣẹlẹ̀? Mẹ́wàá ti ṣẹlẹ̀. Bóyá ẹ̀yin ò mọ̀, níjọ́ tó wá attack sí Sunday Igboho mọ́lé, mo fi orúkọ Ọlọ́run alààyè fi búra fún yín, bàbá mi Ọláyọmí Kóìkì wà lórí show yìí, wọ́n ń wò mí. Chief Sunday Igboho ló sọ fún gbogbo àwa tá a jẹ́ ọmọ wọn wípé ẹ máa lọ. Bàbá mi Ọláyọmí Kóìkì, ẹ jọ̀ọ́, tí n bá parọ́ kí ẹ já mi, tàbí gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe follow up. Bàbá mi Chief Sunday Igboho lọ́dídì sọ fún wa wípé gbogbo yín ẹ máa lọlé, tó bá dọ̀la kẹ́ máa bọ̀, gbogbo yín ẹ máa lọlé, ẹ lọ sinmi. Ah, Ọlọ́run ló dé, tọ́lọ́run ò bá dé ni. Ẹ kì í ẹ mú ẹran bí òrẹ̀ rẹ pé ni, ẹ kì í ẹ mú ẹran bí òrẹ̀ kọ́. Kẹjá máa gbọ́ audio yìí lọ.
Ẹsẹ̀ tó rí tòun wò mọ́, ayé ti mú ọ̀rọ̀.
Òpònú yìí sọ pé ìgbà tí Chief Sunday Igboho máa dé airport, wọn ò rẹ́ anybody. Kọ́ wá realize pé kò sí anybody tó rí tí wọ́n rò mọ́. Olórí burúkú ni ẹ́. Tí ó mọye millions of ọmọ Yorùbá tó tiẹ̀ ń bẹ Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n rí Ìgbòho sójú, Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n pàdé Ìgbòho one on one? Ṣó mọye èèyàn? Èmi tí mò ń sọ̀rọ̀ ìgan, mo mọyì àwọn hundreds of people tó ń pè mí weekly pé jọ̀ọ́ máa bí jọ̀ọ́ jẹ́ ká bá Ìgbòho sọ̀rọ̀, jọ̀ọ́ jẹ́ ká rí Ìgbòho. Bọ̀ mo ń sọ fún wọn wípé kò sọ̀rọ̀ ń bẹ̀ for now, bàbá ò fẹ́ gbàlejò báyìí. Ẹ mọyì àwọn èèyàn tá à ń ṣẹ́ǹk pé kò tí sáyà àti rí Ìgbòho báyìí. Ẹni ayé ń fẹ́ ní Ìgbòho, ẹni ayé ń fẹ́, tọ̀hún ń fẹ́, tọ́lọ́hún fẹ́. Ah! Bó bá jẹ́ bàbá tó bí wọ́n lọ́mọ ni wọ́n lọ ká mọ́lé bọ́ ṣe ká Chief Sunday Igboho sílé, kí là bá máa sọ? Bàbá ẹ̀ ò tiẹ̀ lè wà important débi tó máa lọ́fẹ́ wá ká mọ́lé kíjọ wẹ́.
Bí Nàìjíríà ṣe máa dá la dúró dè wá, tó bá tiẹ̀ má ti rí.
Olórí burúkú ọmọ tó ń sọ pé bí Nàìjíríà ṣe máa dà yìí, òun ni àwọn ń dúró dè. Olórí burúkú ọmọ tí ó ń sọ̀rọ̀ yìí, product of bad Nigeria ni o, product of bad Nigeria ni. Ó wà ní àwọn tí Nàìjíríà balẹ̀ ayé ẹ̀jẹ̀. Mo lè má fi bẹ́ẹ̀ go deeper torí pé mo avoid àti máa ṣe àwọn kọ̀ọ̀kan. Ah, brother mi Àfọ̀njá, Àfọ̀njá International, bàbá mo kí yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi support, kẹ bá mi subscribe sórí YouTube channel brother mi Àfọ̀njá TV Ọmọlúkà. Àwọn old timer nìyẹn, àwọn tó jẹ́ pé nígbà tí Yorùbá Nation ń gbóná, wọ́n dúró tán. Nígbà tó ju ogun le, wọ́n dúró tán. Àlùkà lúkà lúkà, wọ́n dúró tán kọ́ ló ń gbọ́. Bí mo ṣe ń sọ lọ, ọmọ tó ń pè ní Mewọ̀láká tó ń sọ̀rọ̀ yìí, product of bad Nigeria ni o. Ṣé tí ó bá kí ṣe product of bad Nigeria, ọmọbìnrin kan ṣoṣo tí ó tí wọ 50, tó ti wà nílé ọkọ kẹrin, tó ń pààrọ̀ ọkọ bẹ ní pààrọ̀ aṣọ, bàbá mẹ́ta, ọmọ mẹ́ta, ilé ọkọ kẹrin ló wà nísìnyí. Tí mo bá dẹ̀ tẹnubọ ìtàn ayé ẹ̀, kò ní sórí tó dáa, bó tilẹ̀ wù kó kéré mọ́. A gbọ́ pé wọ́n fòrò lé kúrò ìlú tó wà ní Àkúrẹ́ ni, ní Iléṣà. Wọ́n ní wọ́n fòrò lé kúrò Iléṣà ni kó tó wá pàdé àfáà tó fẹ́ nísìnyí. Kí ló sọ di mùsùlùmí òjijì?
Torí pé ó mọ̀ pé ẹni tó bá jẹ́ Christian kò lè fẹ́ obìnrin tó ti bímọ mẹ́ta fún bàbá mẹ́ta, torí mọ̀ pé ẹ̀sìn wa ò fàyè gbà á. So kò ní choice ju pé kó di mùsùlùmí lọ. Ó mọ̀ pé mẹ́lọ Ọlọ́run wí, mẹ́lọ Ọlọ́run kọ fáwọn mùsùlùmí. Mi ò fẹ́ go deeper ń bẹ̀ yẹn, káwọn tí wọ́n jẹ́ rí, káwọn tó jẹ́ Islam fanatics kọ́ má tún bẹ̀rẹ̀ sí ní translate ọ̀rọ̀ mi síbi tí mi sọ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n lè jẹ́ religion fanatics yìí, wọ́n rí olórí burúkú ọmọ yìí tí wọ́n sọ kankan o. Wọ́n rí gbogbo orí burúkú tó ń ṣe yìí nísìn, wọ́n sọ kankan o.
Tirẹ̀ tó bá ń pè l'activist, má tán rẹ̀.
Ṣé ń gbọ́?
Àwọn wo ló ń tẹ love and like fún ẹ?
Ó ní tó bá ń pe Chief Sunday Igboho ní activist, pé kọ́ má tanra wọn. That means pé Igboho kì í ṣe activist. Okay, about 5 days ago, ẹ lọ wo gbogbo newspaper tó ń jáde. Kò kì í ṣe àwọn newspaper gbẹ́gbẹ́ o, káwọn newspaper bíi BBC, Punch, The Nation, Channel, AIT, NTA, TVC, they all addressed Chief Sunday Igboho as Yorùbá Nation activist. So wọn ò mọ̀ nǹkan tó ń sọ. So BBC ò mọ̀ nǹkan, wọn ò kàwé, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe tó fi fi activist síwájú orúkọ Ìgbòho. So TVC, wọn ò mọ̀ nǹkan tó ń ṣe tó fi fi activist sí orúkọ Ìgbòho. The Punch, Punch newspaper, wọn ò mọ̀ nǹkan tí wọ́n ń ṣe, wọn ò kàwé tí wọ́n fi fi activist síwájú orúkọ Ìgbòho. Kí ló dé tó jẹ́ pẹ̀yìn olórí burúkú tí ẹ̀ jẹ́ nǹkan, kí ló dé tó jẹ́ pẹ̀yìn lẹ́ máa fẹ́ ń da ìlú náà? Ìwọ kan náà ló jáde ńgbà kan tó ń pariwo nítorí ìtara, nítorí ìlara. Àìmọṣẹ́kọ̀ ọmọ ogun ló máa ń mú torí bomi gbóná. Ọkọ ẹ tó ń tì ẹ́ síta pé kó lọ máa bú Ìgbòho, nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀, tọ́lọ́run bá fẹ́ àlákà ẹ, wàá rí pé ọkọ ẹ fún ara ẹ̀ abẹ́ ẹ̀ káàánú nígbà tí Ọlọ́run bá fẹ́ fìyà jẹ. Torí àwa kò tí kọ̀tà wà lè ṣe fún ẹ. Lọ wo history àwọn tí wọ́n dàbí ọ̀gá tó kọ́rú ẹ̀ níṣẹ́. Lọ sí Ìbàdàn kó lọ bèèrè ẹni tó ń pè ní Auxiliary. Àwa mọ̀ pé nǹkan tí wọ́n ń sọ yìí, ọ̀gá ẹ̀ kan ló ń rún ẹ. Mi ní dárúkọ, mò ń ṣẹ́nu kù, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n tí mò ń bá sọ̀rọ̀, wọ́n mọ ohun tí mò ń sọ. Àwọn ọ̀gá ẹ̀ tó ń tì ẹ̀ tí wọ́n ní kó lọ máa bú Ìgbòho, wàá rí pé nígbà tọ́lọ́run bá máa ba tiẹ̀ jẹ́, èèyàn kọ̀ọ̀kan ò ní lè bẹ ẹran. Ọ̀gá ẹ̀, èèyàn tó dàbí tiẹ̀ tó ń pè l'Auxiliary tó wà ní Ọ̀yọ́ State, lọ wo bọ́nà ń ṣe ba ayé ẹ̀jẹ̀. Auxiliary kò ṣe tó tí wọ́n ṣe yìí, kò ṣe tó ìtí wọ́n ṣe. Auxiliary kò sọ pé ẹ Ìgbòho ológun, kò lágbára, kò ní kankan, kò ní gbá, kò láwo, irọ́ ló pa. Nígbà tó ẹsẹ̀ mú Ìgbòho ní o, ó tún wọ́n èèyàn kan no ìtọ́ Auxiliary gan tiẹ̀ ṣe fẹ́ ju tọ̀tọ̀ tiẹ̀ lọ, torí Auxiliary tí wọ́n kọ́ná, ó lọ wọ́n láwọn boys ẹ̀ pé kọ́ lọ pa ìkọ́ná àwọn boys Ìgbòho tó gé orí ẹ̀ tó ń pè ní kòkòrò. May your soul rest in peace. Ó ṣe é, ó ń jó, ó ń ṣe gbogbo ẹ̀, ó ń gbádùn, ó ń ṣe everything. Ó ń ṣe bẹ́ẹ̀ ní pé kò sọ́lọ́run, ó ń ṣe bẹ́ẹ̀ ní pé Ìgbòho ò ní dé mọ́. Ìgbà tó máa di the following year kọ́, kí lọ́lọ́run ṣe fún Auxiliary? The same person tó ń lùlù máa jó lọ, mo wà lẹ́yìn ẹ, tó ń lù fún Auxiliary, igi lọ́gba ẹ̀yìn Auxiliary. Ẹni tí Auxiliary fẹ̀yìn tì tó fi ń ṣe nǹkan tó hùn sí àwa ọmọ Yorùbá Nation, Òun náà lọ́lọ́run lò láti fi bà tọ̀sílárí jẹ́. Governor Ṣèyí Mákindé, òun ló dúró dúró pé Auxiliary ò gbọ́dọ̀ wọ Ọ̀yọ́ mọ́. Ó declare Auxiliary wanted. Auxiliary ò lè dúró lé, kò lè dúró ta. This the same Auxiliary, nígbà tí wọ́n declare Ìgbòho wanted, kò sí nǹkan tí ò sọ. Ọ̀lẹ ní Ìgbòho, kíní kan ní Ìgbòho, igbá ní Ìgbòho, agbọ̀n ní Ìgbòho. Nàìjíríà declare èèyàn wanted, òun pè lọ́lẹ̀. Ordinary one state out of 36 states tó declare Ìgbòho wanted, just Ọ̀yọ́ State ló declare Auxiliary wanted. Níṣe ló ń bẹ̀bẹ̀, tó ń tọ̀ sára, tó ń yàgbẹ́. Wọ́n render ẹ̀ useless. Ibi tí wọ́n làálẹ̀ fún pé ó ti máa rówó tó fi ṣe gàlìgàlì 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 gàlì, ọ̀nà ẹ̀ náà lọ́lọ́run fi bá tiẹ̀ jẹ́. Ìwọ náà lọ múra sílẹ̀. Mẹ́wàá Ọlọ́run fẹ́ bá tiẹ̀ jẹ́. Ṣe bílé ọkọ kẹrin ló wà yìí. Ó ì tí dúró, ó ì tí dúró. Wàá fẹ́ lọ tó 30, wàá fẹ́ lọ tó 30, 35. Lọ́kọ́ sílẹ̀, sọ pé Masbi sọ wípé last bus stop ẹ̀kọ́ ló dé yẹn. Ṣe bí orúkọ Ìgbòho náà ló fi lọ́kọ. Ẹ wo lórí burúkú ọmọ tó ń sọ̀rọ̀ yìí, orúkọ Ìgbòho ló fi lọ́kọ o. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bú Chief Sunday Ìgbòho, tó attack Yorùbá Nation, tó attack àwọn agitator, nìkan nú àwọn olóṣèlú yẹn wò pé ọmọ ẹ máa wúlò náà lọ ní kó wá ṣèyàwó kẹta. Ọmọ pé táwọn ò bá fẹ́ Mẹ́wàá jẹ́ ìsọ àṣírí kan fún ẹ. Ẹni tó fẹ́ ẹ yẹn, kò ń ṣe pé ó fẹ́ nítorí ó nífẹ̀ẹ́. Ó ti rí wípé ohun ọgbọ́n ṣe ń ṣẹ̀kẹ́ èébú, kò dẹ̀ fẹ́ jẹ́ kí party yìí fowó tàn ẹ̀. Ó wá gbé ẹ sọ́dọ̀, ó parọ́ fún ẹ pé òun fẹ́ ẹ. Wàá rí pé tí gbogbo everything bá die down tán, á lé ẹ dànù. Nígbà tí ó bá nídìí ẹ mọ́ fún any political activities, ó máa lé ẹ dànù. Àti ẹ̀ ń gbọ́ pé ó ń fi lọ́mọ ẹ báyìí. You don't have a happy home. Àwa mọ̀ yẹn torí pé campaign ti tán, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí bàbá yẹn fẹ́ lù ẹ̀ fún ó ti lọlẹ̀. Tí gbogbo èèyàn bá tiẹ̀ ń búyàn, kò tọ́ sí ẹ̀. O ò nítàn tó dáa. Ìyá tó bí ẹ lọ́mọ gan ò nítàn tó dáa. Nígbà tá a béèrè lọ́wọ́ àwọn èèyàn, wọ́n níwà tó ń wú ìka má jẹ́ kó jọ wá lójú. Wọ́n náwó ìyá tó bí ẹ lọ́mọ ló ti bá. Wọ́n ní bí ìyá ẹ náà ṣe máa ń ṣe kébékébé kébékébé káàkiri nìyẹn. Tí ìyá ẹ bá tiẹ̀ ṣe kébékébé sórí tiẹ̀ ò gbọ́dọ̀ pé ní. Ọmọ ọdún mélòó ni ẹ́? Mi ti débi tí mò ń lọ. Ṣe pé mo rá ń pé ọ̀rọ̀ yẹn sọ torí mi ò fẹ́ ṣí àwọn kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, but bí bá ṣe ń sọ, ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Àwọn wo ló sọ fún ẹ wípé máa jó lọ mọ̀wé ẹ̀yẹ? Olóhùn fẹ́ gba ìlú lọ́wọ́ àwọn olóṣèlú.
Ẹ máa rí i pé ọmọ olórí burúkú bó ṣe ń sọ̀rọ̀, ẹ máa rí i pé she is speaking for some people. Ẹ máa rí i pé ó ń sọ̀rọ̀ on behalf of àwọn kan, ó ń sọ̀rọ̀ for the interest of some olórí burúkú people. Ọ̀rọ̀ tí Mẹ́wọ̀láká ń sọ yìí, òun kọ́ ló ń sọ. Àwọn kan ni wọ́n fọn sí fèrè ẹ̀, ni wọ́n ní kí fèrè ẹ̀ lọ fọn síta. Ó yí àwa dáadáa, confam, ó yí àwa. Ṣùgbọ́n àwọn tó wá ń rán ẹ níṣẹ́ dé tòrutòru, wọn ò ní ìfẹ́ ẹ nìyí. Tó bá jẹ́ pé àwọn tó gbangba sùn lọ́yẹ́ fúnra ara wọn ló máa wá sọ gbogbo nǹkan tí wèrè ẹ sọ yìí. Ṣùgbọ́n ìbẹ̀rù, wọ́n mọ̀ nǹkan tí Ọlọ́run lè ṣe fáwọn táwọn bá dánrú ẹ̀ wò. Àìwá mọṣẹ́ kọ́ ọmọ ogun tiẹ̀, òun ló máa jẹ́ kọ́lọ̀ ń ba tiẹ̀ jẹ́. Kìwọ alámàlà tó wá di blogger ọ̀sán gangan, tó wá di character assassinator ọ̀sán gangan, tó bá believe pé o fẹ́ gbé lọ́yà àbí anything pé wọ́n ń defame ẹ, màá jẹ́ kó mọ̀ pé àwa ò defame ẹ, reality làwa sọ. Ìwọ lanu òun pé Chief Sunday Igboho ní Terrorist, òun pé àwa Yorùbá Nation agitator, òun pè wá lórúkọ tí a ò jẹ́, òun defame wa. Dúró ná, ṣé lọ́ọ̀yà Ìgbòho ni ẹni? Torí mò ń gbọ́ kọ́ sọ kó sọ pé àwọn kan ń gbowó, àwọn kan ń ṣe gbá, páwọn kan ń ṣàwo. Ó wá ní ẹ tó bá ṣùọ̀ fáwa káwa gbé account Ìgbòho direct síta, kí àwọn mùjẹ̀mùjẹ̀ tó ń rán ẹ níṣẹ́ kó tún lè freeze account yẹn, àbí bẹ́ẹ̀ kọ́? Àwa mọ̀rọ̀ gbọ́. Àti wípé ṣé Ìgbòho sọ fún ẹ páwọn gba bárà ni? Ẹ́ ṣé Ìgbòho, ṣé wọ́n sọ fún ẹ páwọn gba bárà? Kí Ìgbòho ṣe oníbárà, wọ́n ń ṣe oníbárà. Tó bá fẹ́ appreciate wọn, wà á appreciate wọn through the right channel, kí wọ́n gbé tó bá ṣe ọ̀fà wà káwà gbé account Ìgbòho síta, kí àwọn ọ̀gá ẹ̀ tó ń rán iṣẹ́ kí wọ́n lè freeze ẹ̀ bí wọ́n ṣe freeze àwọn èyí tí wọ́n freeze. Òkè ẹ̀rí pé wọ́n ń owó jẹun, wọ́n ń jayé, wọ́n ń ṣe gbogbo ẹ̀, kò yé yín àbí? Kẹ́ ẹ̀ mọ́nú account tí owó tí wọ́n fi ń live yẹn wà, kí wọ́n lè tì bí wọ́n ṣe tì tẹ́tì àbí? Ò ní ṣoríire. Ṣé o mọ̀ pé Ìgbòho ló bú tó fi rọ́kọ? Ìgbòho náà ló tún wá bú sí tó máa tún fi bọ́ sórí ìkarùn. Tí ó bá rí bẹ́ẹ̀, call me bastard. Nǹkan kan ò ní ṣe ọkọ ẹ̀yẹn, ó máa lé ẹ dànù ni, ó máa á kórìíra ẹ ju ìgbẹ́ lọ. Lọ́kọ́ sílẹ̀. Wàá máa ṣí káàkiri. Ó tí ṣí káàkiri, ó ṣe bẹ̀rẹ̀ ni. Wàá ṣí káàkiri, ọmọ tó bá bí á tún máa ṣí kiri.
Òun ni wọ́n fẹ́ gba ìlú lọ́wọ́ àwọn corrupt politicians. Àwọn tó wà ní ministries tó jẹ́ director tó ń kówó jọ, wọ́n sọ fún ẹ wípé fire on, wọ́n sọ fún ẹ pé ride on. Ṣé orí ẹ pé ṣá?
Kórí bàbá ẹ̀ ò pé.
Ó fẹ́ gba ìlú lọ́wọ́ àwọn ajẹgúdíjẹrá.
Orí bàbá tó bí ẹ̀.
Ó fẹ́ save àwọn èèyàn lọ́wọ́ àwọn corrupt politicians.
So ìwọ mọ̀ kọ́ corrupt. Ṣe rí pé lórí burúkú kú lọmọ yìí? Ṣèwọ náà mọ̀ pé wọ́n corrupt? Ó mọ̀, ó mọ̀, ó dẹ̀ ń dúró dúró pé ó máa ṣe o. Ọlọ́run tóbi o.
Àwọn
Ọlọ́run kù sùúrù.
olórí ẹbí tó fi oògùn gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀, tó ń fìyà jọ ọmọ òrukàn, type fire on, ride on, ìwọ ló lè ṣe ó dẹ̀ jẹ́ kó rí ẹ pé.
Ṣó lè sọ fún bàbá ẹ̀ bẹ́ẹ̀?
Ìrédé ìrédé fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Eré wọlé dé bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy App. Kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́rẹ̀ yọ lẹ́nu. Àfàtọ̀. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ kéré jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí kọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kọ̀ọ̀kan da tọwọ́ rẹ lẹ̀. Ṣé àkọ́kọ́ oṣù lọ? Lórí ẹ̀ ti wà. Nílò láti kan ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ. Àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀tọ́ bá súnmọ́ ẹ̀. Àdódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àdódùn ọlọ́ṣẹ́ wà. Àdódùn onípáúdà. Àdódùn oníkóró. Pẹ̀lú àdódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy App. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń jájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Ó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n ń supply ní owó tí ò ga rárá. Ẹ̀rọ tẹ́lẹ̀ òdodo dé African Remedy App. Àwọn alàgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yọrantí.